Ẹ ké hallelujah.
Hallelujah.
Ọmọ Ọlọ́run, ké hallelujah.
Hallelujah.
Ọmọ ológo dídán, ké hallelujah.
Hallelujah.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti ẹlẹ́dàá wa.
Kábíyèsí bàbá.
A gbé ọ ga.
Àdúpẹ́.
A yìn ọ́ lógo.
Ṣé bàbá.
Torí pé ẹ ń wà pẹ̀lú wa.
Àdúpẹ́.
Ẹ̀yin ń bá wa lọ nínú àti ṣe iṣẹ́ àdúrà yìí.
Ó ṣé Olúwa.
Ẹ kò fi wá sílẹ̀.
Ó ṣé Ọlọ́run wa.
Ẹ kò dojú tì wá.
Ṣé bàbá.
Ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ gbà yín wa.
Àmín Jésù.
Olúwa, ẹ wà pẹ̀lú wa.
Àmín.
Bí a ṣe ń lọ nínú tí ń ṣọdún àdúrà yìí, ẹ má ṣe ẹ̀yìn kọ́ wa.
Orúkọ Jésù. Àmín Jésù.
Ẹ má ṣe àgbàdúrà lásán.
Àmín Jésù.
Ojú àdúrà má jẹ́ ó tì wá.
Àmín Jésù.
Ọkàn wa kó balẹ̀.
Àmín Jésù.
Ayọ̀ wa kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọmọ Ọlọ́run, ẹ káàbọ̀ sí tí ń ṣe ìpele ọdún àdúrà.
Children of God, Welcome to the segment Prophetic
Orí 36 rẹ̀.
Festival of Prayers Day 36.
Mo sì pe àkọlé ohun tí ó bá yín sọ lónìí.
And I tag the title of what I'll talk to you about.
Iná ahọ́n kì yóò jó mi.
The fire of the tongue shall not consume me.
Iná ahọ́n kì yóò jó mi.
The fire of the tongue shall not consume me.
A ó rí ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ Ọlọ́run, nínú èyí tí ń ṣe ìwé Jóòbù, orí 5, ẹsẹ̀ 21, èyí tí ó kà báyìí: A ó pa ọ́ mọ́ kúrò lọ́wọ́ iná ahọ́n.
We'll be taking the text in the book of Job, chapter 5, verse 21. You shall be hidden from the scourge of the tongue,
Bẹ́ẹ̀ ni ìwọ kì yóò bẹ̀rù ìparun
and you shall not be afraid of destruction when it comes.
nígbà tí ó bá dé. A ó pa ọ́ mọ́ kúrò lọ́wọ́ iná ahọ́n.
You shall be hidden from the scourge of the tongue, and you shall not be afraid of destruction when it comes.
Bẹ́ẹ̀ ni ìwọ kì yóò bẹ̀rù ìparun nígbà tí ó bá dé. Ahọ́n jẹ́ ohun tí Olúwa dá sínú ẹnu àwọn ènìyàn
The tongue is a crucial part that God has created in man's life
láti lè máa fi sọ̀rọ̀ yékéyéké.
to speak fluently.
Láì kò sí ahọ́n nínú ẹnu wa,
Without the tongue in our mouth,
irú ènìyàn bẹ́ẹ̀ kò ní lè pe gbólóhùn ọ̀rọ̀ jáde dáradára.
one will not be able to call a sound very well.
Á jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ yóò di odi.
Then such person can be tagged as a dumb person.
Ṣùgbọ́n ahọ́n jẹ́ idà olójú méjì.
The tongue is a two-edged sword.
Nínú ahọ́n,
In the tongue,
a lè rí èyí tí ń ṣe idà olójú méjì níbẹ̀.
we could see the two-edged sword.
A rí oríṣiríṣi ìbọn nínú orí ahọ́n wa.
We could see a lot of bullets in our tongue.
A rí ọfà oró lórí ahọ́n yìí.
We could see a lot of evil arrows in our tongue
A sì rí oríṣiríṣi àrékérekè lórí ahọ́n náà.
and a lot of devices on our tongue.
Ahọ́n yìí la lè fi tú ohun gbogbo sílẹ̀ tàbí ènìyàn sílẹ̀.
This tongue can be used to deliver someone
A sì lè fi di ènìyàn pẹ̀lú.
and can be used to bound someone.
Ahọ́n yìí jẹ́ ohun tí ó jẹ́ pàtàkì.
The tongue is a crucial part
Nítorí tí a kò bá kó ahọ́n wa ní ìjánu,
because if we do not control our tongue,
ó léwu púpọ̀.
it is very, very dangerous.
Nítorí ìdí èyí, ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ máa pa ahọ́n wa mọ́.
Because of these children of God, we need to control our tongue.
A gbọ́dọ̀ máa pa ahọ́n wa mọ́.
We need to control our tongue.
Ahọ́n jẹ́ ohun tó jẹ́ pé ó lágbára púpọ̀.
The tongue is a very powerful part, a very powerful part of the body.
Ó jẹ́ ohun tó lágbára púpọ̀. Ọmọ Ọlọ́run tó bá ní òun jẹ́ onígbàgbọ́,
A believer
ó gbọ́dọ̀ ní èyí tí ń ṣe àkókò láti máa pa ahọ́n rẹ̀ mọ́.
must be able to control their tongue at special times.
Ìwé Jákọ́bù, orí 3, ẹsẹ̀ 6.
The book of James, chapter 3, verse 6.
Ó ní iná sì ní ahọ́n,
And the tongue is a fire, a world of iniquity.
ayé ẹ̀ṣẹ̀ sì ni. Lé àárín àwọn ẹ̀yà ara wa lé ahọ́n tí ń bá gbogbo ara jẹ́,
In the parts of the body, the tongue defiles the whole body
tí ó sì ń tiná bọ ipa ayé wa.
and sets on fire the course of nature,
Ọ̀run àpáàdì sì ń tiná bọ òun náà.
and is set on fire by hell.
Ahọ́n ni yóò dá wa lẹ́bi tàbí láre nígbà tí a bá dé ọ̀run.
The tongue will either judge you or justify you when you get to heaven.
Nítorí ohun gbogbo tí ènìyàn bá ṣe lórí èpẹ̀,
For all that you do on earth,
nígbà tí ó bá dé àkókò ìdájọ́, láì lè ní ìtí ń ṣe ìkápá lórí ahọ́n yìí,
when it's time for judgment, without having control over this tongue,
ahọ́n yìí yóò bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀.
The This tongue will start speaking
Yóò lanu gbogbo ibi tí a ti ṣe rere, yóò sọ ọ́.
and speak about all our good deeds
Yóò sì lanu gbogbo ibi tí a ti hùwà ibi, yóò bẹ̀rẹ̀ sí sọ.
and also speak of all our evil deeds.
Ìyẹn ni tí ṣe ẹ̀kọ́ yẹn sọ wípé ahọ́n náà ni a ó tìǹbù nínú ọ̀run àpáàdì tí ń bọ̀.
That is why that verse says that hellfire shall be set upon that tongue.
A gbọ́dọ̀ ṣọ́ra fún ahọ́n wa.
We need to be very careful of our tongue.
Pàtàkì jùlọ àwọn ìránṣẹ́ Olúwa.
The people of God
A gbọ́dọ̀ kó ẹnu wa ní ìjánu.
must be able to control their tongues.
Nítorí pé ìránṣẹ́ Olúwa máa ń lo ahọ́n láti lè tú àti láti dè.
Because the people of God, they use their tongue to deliver one from bondage or to set one into bondage.
Agbára òmìnira wà nínú ahọ́n wa.
The power of freedom lies in our tongue,
Agbára ìparun sì wà nínú ahọ́n náà pẹ̀lú.
and the power of destruction lies in our tongue.
Nínú Bíbélì wá rí pé Ẹ̀mí Mímọ́ yóò lo ahọ́n láti lè ṣe iṣẹ́ ìyanu.
In the Bible, the Holy Spirit uses the tongue to do wonders.
Nítorí ìdí èyí, ahọ́n jẹ́ ohun tí ó yẹ pé a gbọ́dọ̀ bẹ̀rù púpọ̀.
Because of this, the tongue needs to be taken care of very well.
Ìyanu tó wà lórí ahọ́n pọ̀ jù.
The wonders of the tongue is very, very much.
Gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìyí tí ń ṣe ìwé mímọ́.
As we could see in the Bible,
Ó wà nínú Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 11, ẹsẹ̀ 15 yẹn.
in the book of Acts of Apostles, chapter 11, verse 15.
Ó ní mo ti bẹ̀rẹ̀ sí í sọ ọ́,
And as I began to speak,
Ẹ̀mí Mímọ́ sì bà lé wọn gẹ́gẹ́ bí ó ti bà lé wa ní àtètèkọ́ṣe.
the Holy Spirit fell upon them as upon us at the beginning.
Bí ènìyàn bá sọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà tí ó sì ní ṣe pẹ̀lú èyí tí ń ṣe ohun tí Ọlọ́run gbé kalẹ̀,
If you speak, and that word has something to do with what God has appointed,
ó ti ó di dandan kí èyí tí ń ṣe Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀.
it is important that the Holy Spirit must be descended.
Ẹ̀mí Mímọ́ ni ó máa ń fún ahọ́n ní agbára
The Holy Spirit power empowers the tongue
láti lè sọ̀rọ̀ Olúwa pẹ̀lú ìgboyà.
to speak the word of God with confidence.
Láti lè sọ̀rọ̀ Olúwa pẹ̀lú ìgboyà.
To speak the word of God with confidence.
Báwo ni mo ṣe mọ̀?
How do I know that?
Ó wà nínú Iṣẹ́ Àwọn Àpọ́stólì yẹn náà,
We can find it in the book of Acts of Apostles, chapter 4,
orí 4, ní ẹsẹ̀ 31.
verse 31.
Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 4, ẹsẹ̀ 31.
Acts of Apostles, chapter 4, verse 31.
Nígbà tí wọ́n ń gbàdúrà tán, ibi tí wọ́n ti péjọ, ó sì mì tìtì.
And when they had prayed, the place where they had assembled together was shaken, and they were all filled with the Holy Spirit,
Gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́. Wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run.
and they spoke the word of God with boldness.
Ìyẹn ni mo ṣe sọ pé tí ṣe bí Ọlọ́run bá gbé agbára wọ ahọ́n tán,
That is why I said if God empowers the tongue, the Holy Spirit will descend
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yóò sọ̀kalẹ̀. Yóò sì bẹ̀rẹ̀ sí ṣe ohun tó yẹ pé ó yani lẹ́nu.
and do things that are wonders.
Kí a má ṣe gbàgbé wípé ahọ́n wa yìí wà gẹ́gẹ́ bí iná tí ó lè jó ọ̀tá.
Let us not forget that this our tongue is like a fire that can consume the enemies.
Ọ̀tá fúnra rẹ̀ sì ń lo ahọ́n yìí láti fi jó àwọn ènìyàn.
And the enemies are using this tongue to consume others.
Wọ́n ń lo tí í ṣe ahọ́n yìí láti fi jó ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
They are using the same tongue to consume others.
Bíbélì sọ nínú tí í ṣe ìwé Pétérù àkọ́kọ́.
The Bible says in the book of First Peter,
Bíbélì sọ nínú ìwé Pétérù àkọ́kọ́,
the Bible says in the book of First Peter, chapter 3, verse 10.
orí 3, ẹsẹ̀ 10 yẹn. Ó wí pé nítorí ẹni tí ó bá fẹ́ ìyè,
For he who love life
tí ó sì fẹ́ rí ọjọ́ rere,
and want to see good days, let him refrain his tongue from evil and his lips from speaking deceit.
ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ̀ kúrò nínú sísọ ọ̀rọ̀ ẹ̀tàn. Ó ti rí nǹkan tí ṣe ahọ́n jẹ́.
You could see the tongue.
O fẹ́ ìyè, o fẹ́ ọjọ́ rere.
You want good life. You want good days.
O gbọ́dọ̀ pa ahọ́n rẹ mọ́ kúrò nínú ìṣíṣe ìsọkúsọ, kúrò nínú ibi, àti ètè rẹ kúrò nínú sísọ ọ̀rọ̀ ẹ̀tàn.
You need to refrain your tongue from evil talks, from evil, and your lips from deceit.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ahọ́n jẹ́ ohun kékeré nítòótọ́, ṣùgbọ́n ó jẹ́ ohun tó yẹ pé ó lágbára.
As I said earlier, the tongue is very small, but it's very powerful.
Ọ̀pọ̀ onígbàgbọ́ ló ti kùnà nípa ahọ́n wọn.
A lot of believers have restrained through their tongue.
Wọ́n ti kùnà nípa ahọ́n wọn.
They have restrained through their tongue.
Kí ló mú wọn kùnà?
Why have they left the way?
Wọ́n fi tíṣe ahọ́n gbàdúrà lówùúrọ̀.
They prayed with their tongue in the morning,
Wọ́n sì ń fi ahọ́n yìí sọ ọ̀rọ̀ òdì ní ọ̀sán.
and in the afternoon they spoke evil with their tongue.
Wọ́n fi ahọ́n yìí sọ ọ̀rọ̀ òdì ní ọ̀sán.
They spoke evil with their tongue in the afternoon.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ọmọ Ọlọ́run.
It is not supposed to be.
Ahọ́n yìí wà fún pé láti máa fi tún nǹkan ṣe.
The tongue is used to restructure things.
Ó wà láti máa fi tún nǹkan ṣe.
It is used to restructure things.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ló ń lo ahọ́n láti fi gégùn, láti fi ṣépè fún àwọn èèyàn.
A lot of enemies use the tongue to cause and to put evil into one's life.
Wọ́n máa ń fi ń pe ọ̀fọ̀.
They use it to chant incantations,
Ègún wà lórí ahọ́n fúnra ara rẹ̀.
and there is curse on the tongue itself.
Wọ́n sì máa ń fi ìtíṣe ahọ́n yẹn dá ègún padà sórí ènìyàn.
And they use the tongue to send back a curse to But if you are a true believer
Ṣùgbọ́n tí rẹ bá jẹ́ ọmọ Ọlọ́run òtítọ́, tó sì dúró ní ìtíṣe pẹ̀lú Ọlọ́run rẹ̀, wọn yóò sọ ṣùgbọ́n kò ní dúró.
and you stand with your God, they will curse, but it shall not stand.
Nítorí pé Ọlọ́run kò ní gbà fún wọn.
Because the Lord will not succumb to them.
Ọlọ́run kò ní gbà fún wọn.
Because the Lord will not allow it.
Bíbélì nínú ìwé Òwe orí 21, ẹsẹ̀ 23 yẹn.
The Bible in the book of Proverbs, chapter 21, verse 23.
Ó ní ẹnikẹ́ni tí ó bá pa ẹnu àti ahọ́n rẹ̀ mọ́,
He said, "Anyone who guards his mouth or tongue,
ó pa ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ìyọnu.
keep his soul from trouble."
O gbọ́dọ̀ pa ahọ́n rẹ̀ mọ́.
You need to keep your tongue away.
Ìyá tó ń fi ẹnu rẹ̀ ṣépè fún àwọn ọmọ,
You that you are cursing your children,
mo fẹ́ sọ fún ọ pé o gbọ́dọ̀ ṣọ́ra.
I want to tell you to be very careful.
Bàbá tó ń fi ẹnu rẹ̀ sọ ìsọkúsọ,
You that you are speaking of ill,
ó joyè ní ìtí ṣe ilé ìjọsìn,
you are a chieftain in the church.
Ajíhìnrere la mọ̀ ọ́ sí.
You are known as an evangelist.
Àá, ìwọ gangan gidi ló ń ṣe agbátẹrù ìlọsíwájú ìjọ rẹ̀.
You are the one that is seeking progress for your church,
Ṣùgbọ́n o kò kó ahọ́n rẹ ní ìjánu.
but you can't control your tongue.
Níbi tí ahọ́n rẹ ti ń sọ ìsọkúsọ.
Where your tongue is speaking of ill,
Ọ̀pọ̀ ìpè ló ti jáde láti ahọ́n rẹ.
you have caused a lot of people through your tongue.
Ọ̀pọ̀ ohun tí kò yẹ kó tilẹ̀ jáde lẹ́nu rẹ ló ti jáde lẹ́nu rẹ.
And a lot of things that are not supposed to come out from you have been let out from you.
Ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ ṣọ́ra gidigidi.
Children of God, you need to be very careful.
O gbọ́dọ̀ ṣọ́ra gidigidi.
You need to be very careful.
Àdúrà mi sí ọ ní pé ní orúkọ Olúwa kó bá mi pa ahọ́n rẹ mọ́.
My prayer is that the Lord will guide your tongue.
Ìwé Jákọ́bù náà tún sọ̀rọ̀.
The book of James also said something.
Jákọ́bù orí 1, ẹsẹ̀ 26 yẹn.
James chapter 1, verse 26.
Ó ní bí ẹnikẹ́ni bá rò pé òun ń sin Ọlọ́run
If anyone among you thinks he is religious and does not guide his tongue,
nígbà tí kò kó ahọ́n rẹ̀ ní ìjánu, ṣùgbọ́n tó ń tan ọkàn ara rẹ̀ jẹ, ìsìn Olúwa rẹ̀ asán ni.
but deceive his own heart, this one's religion is useless.
Ó kó ahọ́n rẹ̀ ní ìjánu,
You cannot guide your tongue,
ó sì ń sọ pé ó ń sin Ọlọ́run.
and you say you are religious.
Gbogbo ìgbà ló ń gbàdúrà.
Every day you pray.
Gbogbo ìgbà ló ń lọ sílé Ọlọ́run.
Every day you visit the church of God.
Gbogbo ìgbà ló ń gbé ìwé mímọ́ kiri.
Every day you carry the Bible.
Ṣùgbọ́n nígbà tí ṣe ó bá ti yí bìrì, ahọ́n yìí ló máa fi ṣépè.
But when things turn around, you curse people with your tongue.
Wọ́n máa fi ahọ́n yìí sọ̀rọ̀ òdì.
You talk ill with your tongue.
Wọ́n máa fi sọ nǹkan tí kò bójú mu.
You say things that are not right with your tongue.
Eléyìí kò bójú mu rárá.
This is not right at all.
O gbọ́dọ̀ jẹ́ kí ahọ́n rẹ kó wà ní ìbámu.
You need to let your tongue be in accordance.
Nítorí pé ahọ́n rẹ, àdúrà ló yẹ kó fi máa gbà.
Because you need to keep praying with your tongue.
Ahọ́n rẹ, àdúrà ló yẹ kó máa fi gbà.
You should be praying with your tongue.
Àwọn aláhọ́n oró ò ní kọlu ayé rẹ.
A evil tongue will not face your life.
Gbogbo ìpè ọ̀fọ̀ àti àpèpá àpèta
Every incantations over your life
tí a lè pè nítorí tirẹ̀, Olúwa ò ní jẹ́ kó fìdí múlẹ̀.
that is chanted because of you, the Lord will not allow it to be established.
Olúwa ò ní jẹ́ kó fìdí múlẹ̀.
The Lord will not allow it to be established.
Ọlọ́run yóò jà fún ọ.
The Lord shall fight for your cause.
Má bẹ̀rù.
Do not fear.
Olúwa yóò pa ọ́ mọ́.
The Lord shall guide you, but you need to guide your tongue.
Ṣùgbọ́n ìwọ gbọ́dọ̀ pa ahọ́n rẹ mọ́. O gbọ́dọ̀ ṣọ́ ahọ́n rẹ.
You need to watch your tongue.
O gbọ́dọ̀ mọ nǹkan tí ó ń ṣe.
You need to know what you are doing.
Ìwé orin Dáfídì orí 3, ẹsẹ̀ 6.
The book of Psalm, chapter 3, verse 6.
Ó ní kí o má bẹ̀rù.
He said, "You will not be afraid."
Ó ní èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká.
I will not be afraid of a lot of people that have surrounded me.
Ìwọ náà má bẹ̀rù.
He said, "Do not fear."
Gbogbo nǹkan tí wọ́n lè pè nítorí tiẹ̀ fún ibi,
Whatever they have chanted because of you, the Lord will not allow it to be established.
Olúwa ò ní jẹ́ kó lẹ̀ mọ́ ẹ lára. Ọlọ́run yóò gbèjà ẹ jà ní ọ̀sẹ̀ nínú ọdún àdúrà tí a ń bá lọ yìí.
The Lord shall fight for your cause this In this festival of prayers, the glory and beauty of the Lord shall be established.
Ògo àti ẹwà Ọlọ́run yóò di mímú ṣẹ. Agbára Ọlọ́run yóò tún ọ ṣe.
The power of the Lord shall restructure you, and the wonders of God shall happen in your life.
Ìyanu Ọlọ́run yóò sì ṣẹlẹ̀ sí ọ. Pa ahọ́n rẹ mọ́.
Guide your tongue.
Pa ahọ́n rẹ mọ́.
Guide your tongue.
Tí o bá ti pa ahọ́n rẹ mọ́, iná ahọ́n ò ní jó ọ.
If you guide your tongue, the fire of the tongue will not consume you.
Iná ahọ́n ò ní jó ọ.
The fire of the tongue will not consume you.
Ṣùgbọ́n ó ń fi ahọ́n rẹ ṣépè fún ènìyàn.
But you are cursing people with your tongue,
Ó sì ń sọ pé kí iná ahọ́n kó má jó wọ.
and you don't want the fire of the tongue to consume you.
O gbọ́dọ̀ lọ ṣọ́ra gidigidi.
You need to be very careful.
O gbọ́dọ̀ pa ahọ́n rẹ mọ́.
You need to guide your tongue.
Àdúrà mi sí ọ ní ọ̀sẹ̀ yìí.
My prayer is this to you this week.
Àdúrà mi sí ọ lónìí.
My prayer to you today.
Àdúrà mi sí ọ lóṣù yìí.
My prayer to you this month.
Iná ahọ́n kì yóò jó ọ.
The fire of the tongue will not consume you.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Wàá rí ojú rere Ọlọ́run.
You will receive the favor of God.
O ò ní ṣubú fọ́tàyọ̀.
You will not fall for your enemy to rejoice.
Aburú ò ní dé bá ilé rẹ.
Evil shall not befall your family.
Kò ní dé bá aya rẹ.
Shall not befall your wife.
Kò ní dé bá ọkọ rẹ.
Shall not befall your husband.
Kò ní dé bá àwọn ọmọ rẹ.
Shall not befall your children.
Ògo Ọlọ́run yóò máa bá ọ gbé.
And the glory of the Lord shall be with you.
Ohun gbogbo yóò máa lọ déédéé fún ọ.
Things will go smoothly for you.
Ìyanu Ọlọ́run yóò máa ṣẹlẹ̀.
The wonders of God will happen.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Kí hallelujah méje sí Olúwa. Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Iná ahọ́n kì yóò jó wọn.